Ènìyàn ìbá mẹ́ni ṣìpẹ̀ fún, ìbá má ti ṣìwà hù sí, ẹ̀dá ìbámu olóore rẹ̀ ó, ìbá sọ́dàkúnlẹ̀ bọ́, kórí inú mi máa má bà tòde mi jẹ́, kémi má ṣìwà hù sólóore, àkọ́dá oró tẹ̀rí yẹn o, ìyẹn ò má dàbí àdàgbẹ̀yìn o.
Ènìyàn ìbá mẹ́ni ṣìpẹ̀ fún, ìbá má ti ṣìwà hù sí, ẹ̀dá ìbámu olóore rẹ̀, ìbá sọ́dàkúnlẹ̀ bọ́, orí inú mi máa má bà tòde jẹ́, kí má ṣìwà hù sólóore, àkọ́dá ọ̀rọ̀.
Ẹni ṣìpẹ̀ fún ẹ, ìbá tilẹ̀ mọ́ lóore, asọ́dàkúnlẹ̀ bọ́ má bà tòde jẹ́, gbà mí o. Tó torí ọbọ̀ lóṣó, tó wá tọ̀bọ̀ tó fowó rẹ̀ rajà o, àjàgbó ni ó bu ní jẹ́.
Hello, ọ̀rẹ́.
Ẹ torí àti kẹ́sìkú iṣẹ́ o, ẹ wá ní kórí adé orí sẹ́, ẹ bàjẹ́ àfi gẹ́gẹ́ gúnra wa wò náà, ká tó fi kọ́mọ ẹyẹ.
Ọ̀rẹ́ mi àtàtà, thanks so much. Ah, no, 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 no. You guys really surprised me. I'm so impressed. I'm so impressed. Nǹkan rí làwọn máa bára wa ṣe lágbára Ọlọ́run. Ọjọ́ títí ẹ náà bá dé lọ́jọ́ títí ẹ gangan. Ah, èmi gan máa dúró tán ni. Òwò táwọn pé èèyàn dúró tán. No, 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 no. You guys dúró tán. I'm so happy. You really surprised me. You guys really surprised me. I'm impressed. I'm highly impressed.
Ìyàwó ẹ dẹ̀ fún ẹ tọ́ gidi àti kó fún ọmọ.
Ẹ mi gbọ́. Ah, ó dà pé tí mu nǹkan tí ò bẹ lára mi. Ta ló kó fún? Ìgbọ́, babe. Ìgbọ́ sọkọ́ tó sọ́ọ̀sì tún sọ.
Mo níyàwó ẹ nù ẹ ni.
Ìgbọ́ ọ̀nà mi. Ẹ́ Ah, ìwọ náà ti mu nǹkan tí ò bẹ lára mu. Ẹ̀yin méjì ti mu nǹkan tí ò bá yín lára mu. Níbo ló ti nà mí? Ah, ó rí steppings mi ni. Ah, mi ò bí da òun kẹ̀ òun kẹ̀. Kí mẹ́wàá ẹ̀ kọ́ wá, kí mẹ́wàá ẹ̀ wá. Àwọn ọmọ pé attitude gbogbo nǹkan ló máa ń mú mọ́jò. Ok, ó yá, ká tẹ̀ gbà pé ẹ ò mọ bí wọ́n ṣe ń jọ̀ jíjó, ká gbà pé mi ò jó rárá, ká gbà pé ó nà mí pa. Ok, nígbà tí DJ yẹn tó ju orin àìsàn rẹ àìsàn rẹ ń da ìlẹ̀kẹ̀ dí o, orí mo ń ṣe ọwọ́ o mọ̀ kọ́ tọ́wọ́ yẹn sọ ni mò ń fi ọwọ́ yẹn describe bí ìlẹ̀kẹ̀ ṣe máa ń rí. Gbogbo nǹkan yẹn ni wọ́n máa ń wò mọ́jọ́. Ah, ọmọ, attitude smile tí mo tiẹ̀ sọ mí tiẹ̀ lásán, ọmọ, it was killing àbí it is killing ni, choose one ní méjèèjì. Ẹ àwa tó wá mú nǹkan tí ò bẹ́ lára mu má mú mọ́ o. Sọ pé ó nà mí, òun náà wá sọ pé ẹ mo níbo ló ti kó fún mi lẹ́yìn tí mo nà pápátá tí òmí mọ́ ni wọ́n sọ pé kó fún mi ibi ijó ijó ni mo mọ̀ ọ́ jójú ilé ayé mi. Èèyàn kan á nà mí ibi ijó, mi ì tí ì rí, mi ì tí ì rí. Oh, no, no, no. You guys really surprised me. I'm impressed. I'm highly impressed. Thanks so much. I appreciate you all.
Now, mo fẹ́ kó pa fóònù ẹ báyìí, kó pa torí àwọn mo sọ pé àwọn other people máa ṣe fẹ́ pè ẹ́. Pa fóònù ẹ kó wá enjoy ìyàwó ẹ to the fullest.
Sure. Your wish is my command. Mo ń ṣe bó ṣe sọ gangan. All right, bro. Thanks so much.
Kó fún right, left, center, front.
No qualms, no qualms, no problem. Yeah, my regards to everybody.
Okay.
Ẹ bá mi kí gbogbo wọn.
Ẹ ló àwa ti ṣe fàájì, a ṣe ń ṣe fàájì.
All right, no qualms. Bá mi kí Dayọ̀, bá mi kí Dàpọ̀. Sọ pé mo kẹ́ everybody o, ẹ ṣé gan o. Nǹkan rí la máa bára wa ṣe o.
Yeah. One love, bro.
All right, pàdé mi. All right, yeah, bye, bye.
One love.
Mm. Love is a feeling. Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Love is a feeling. Is this love that I'm
Mi expect pé o máa ti sùn náà. Kí n kàn lọ clean up, kí n padà ó ti sùn.
Why did you wake me?
Uh-uh. Babe, ilé náà ló gbé mi wá. Mo ti sùn kí n tó tún débí. Mo fi pé ó yẹ ká tiẹ̀ lè ṣe nǹkan kan together, kó tó sùn.
Reason tó fi jí mi nìyẹn.
Tó wá fẹ́ bọ̀rọ̀ jẹ́ tán pátápátá, ó sọ wípé èmi gbé ẹ lọ sótẹ̀ tí mo sọ pé mo arrange fún. Ládùúrú owó tí mo ná sí wedding ẹ̀, o tún expect mi pé kí n tún lọ waste owó sótẹ̀, right? No, kí ló tó ń wò? Kí ló tó ń gbọ̀n?
Wedding mi or wedding wa?
Whatever.
Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Kí ni màá ṣe? Love is a feeling.
Oh, darling.
Is this love that I'm
Good morning, darling.
Yeah, good morning.
How was your night?
feeling?
Fine, and yours?
I'm not.
I understand. Come, come. I'm so sorry. I'm sorry.
Ah, wá jókòó, mo ti prepare oúnjẹ.
Oh, I'm sorry. Mi ò ní lè jẹun. I need to be somewhere.
Ah, but why? Torí ẹni mo ṣe tètè jí tí mo prepare oúnjẹ yìí náà.
Mi ò ní pẹ́ dé. I understand.
Oh my God.
Oh, sorry, sorry, sorry. Mi ò ní pẹ́ dé. I'm so sorry. I'm so sorry. I'll be back soon.
Kí ni màá ṣe? Love is a feeling. Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Kí ni màá ṣe?
Ẹ káàárọ̀.
Ah, John, how are you?
Yes ma. Fine ma.
Ibo ló ti ń bọ̀?
Mo sáré ra ṣúgà lọ́dọ̀ Audu ni.
Oh, Not really.
Ẹ ti ń wá mi ma.
Mo wá gbóúnjẹ yìí fún ẹ.
Yes ma, oúnjẹ yìí ẹ̀rí mọ́.
John, ayé la máa jẹ ká tó jọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
I just want you to feel alright.
Yìí.
We are all created as the head, not the tail.
Bẹ́ẹ̀ni.
You understand? So take care of yourself and enjoy your meal.
Ẹ̀ẹ́. Àárín ẹ̀yin àti ọ̀gá ò ní dàrú lágbára Ọlọ́run, ayé yín ò ní bàjẹ́. Ara ti ń rò fún mi pé létí mo ti máa ń ṣiṣẹ́ yìí, ń dàbí aṣọ aáyán kú. Jàgàbá ńlá kú, jàgàbá ńlá kú.
Ah.
Ń jà ẹ́ kú.
Rú mi lójú.
Ẹ bá kan méjì jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti ń rí àwọn thinking at the head, not the tail. Ọba lè mú ọ̀. Ẹ bá kan méjì jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti ń rí àwọn thinking at the head, not the tail. Ọba lè mú ọ̀. Everybody na think for him. Mo gbádùn ọ̀dọ̀ gbìn. Ilé ti yàtọ̀. Ah.
Ah, èyí. Ah. Báwo lèèyàn ṣe máa lọ tí ò ní wẹ̀yìn wò? His number is not even going. Me calling his number.
Látàárọ̀. This number is not going. Látàárọ̀. Hey.
Mo ti dé. And I think it's not necessary I ask for permission to come to my room.
Oh, really? Èmi tí mo wá wà worried tí mi lè sùn kọ́, tí mò ń pe fóònù ẹ tí kò lọ.
Ó wù ẹ́ kó wà worried ni. Monitoring spirit. Ó wù ẹ́ kó máa pe fóònù mi ni. Maybe because you are jobless. Torí tó bá níṣẹ́ tó ń ṣe, wàá wà busy, òní ní time láti máa fi calls ẹ disturb phone tèmi. Monitoring spirit.
Hey, now I get it. Jọ sọ fún mi, kí ni reason tó fi gbà láti fẹ́ mi ná nígbà tó mọ̀ pé ò tí tọkọ ṣe?
Our parents are the reason. Wọ́n jẹ́ kó yé mi pé tí mi ò bá gbà láti fẹ́, companies wa wọ́n máa hand over to you.
Oh, agbójúlógún. Àṣé òtọkùnrin ṣe.
Ó pè mí lágbójúlógún.
Mi ìpẹ́ lágbójúlógún, òun wà bí agbójúlógún ni.
Èmi agbójúlógún.
Ah, ẹ bí àtòrí ẹ̀ gan-an náà ṣe sọ pé o ò lè manage company wa, wọ́n tẹ́ pé o tiẹ̀ tí lè manage home ẹ̀ ló fẹ́ manage company. Nítorí pé mi ò fẹ́ kọ̀rọ̀ sáwọn òbí mi lẹ́nu ni mo ṣe wà nínú wàhálà yìí. Ṣeun, I'm not happy. I'm not happy in my marriage, honestly.
I'm confused. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Bá mi sọ̀rọ̀.
O lè believe pé marriage mi, home mi is like a war. Babe, o ò ní believe. Látìgbà tí màá ti Kelvin ti marry, ṣo mọ̀ pé Kelvin tó bá rẹ́rìn fún 1 second, 5 hours ó máa fi frown pa ni. Ṣèyí tó wá jẹ́ bàbàrà nínú ẹ̀, tí n bá sọ fún ẹ máa ṣọ́kẹ́. Kò ṣí mi láṣọ wò sókè.
Are you kidding me? Wọn ò ṣí ẹ láṣọ wò rí. Ó ń parọ́ ni. Ọ̀ọ̀, ṣé wọ́n ló fọkọ ni? Àbọ̀kọ ẹ ló fẹ́? Tẹ́fíjọ́ máa wà nínú ilé tí wọn ò ní lè ṣí ẹ láṣọ wò. Okay, fine, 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 fine. Tí n bá ní pé mo agree pẹ̀lú ẹ. Ṣé kẹ́ tó marry, ṣé kò fọkàn ẹ̀? Má parọ́.
Tí má fẹ́ fara rò ń gbà yẹn, á sọ fún mi pé no, until tá a bá ṣe wedding. Mo ṣe wá gbà yẹn pé ó fi ẹ̀tàn tèmi wọnú òkùnkùn ni.
Uncle Kelvin ti báyé jẹ́. Hey! Ọ̀rẹ́ mi, ṣé adúrú nǹkan yìí ló gbé mọ́ra? Láàrin mi àti ẹ̀mí ò gbọ́rú ẹ̀ rí. Irọ́ ló ń pa. Báwo lọkọ ẹ ṣe máa wà? Ọkùnrin tó fẹ́ ẹ níṣu lọ́kà. Àwọn ẹ̀ẹ́jọ wa wà nínú ilé, kò wá ní ṣe é láṣọ wò. Ẹ bọ̀ tí ó ṣe wọ́n ti tẹ́lẹ̀ ni. Káti wá gbà kó ṣe wọn náà. Mo rò pé láàrin tọkọ-tìyàwó kò yẹ kí third part tún wà. Ó yẹ kí ẹ lè settle amicably láàrin ara yín náà.
I'm not happy.
I know you are not happy. Kò dìgbà tó bá sọ fún mi, ọ̀rọ̀ burúkú ló sọ jáde yìí. Ọgbọ́n orí ọmọdé tèmi. Ó ṣe jẹ́ ká kúkú fi ọ̀rọ̀ yìí lọ àwọn tó tún jù wá lọ.
Ọkọ mi kò yẹ ẹ̀ṣọ́, ọmọ àdílẹ̀ dúdú. Ogun Àjàyí ló múlé Oníkòyí wùn mí dé sí. Ogun ojoojúmọ́ ló múlé bàbá wọn sùn mí lọ. Ọkọ mi jọ, ó wò ní bínú mi. Ó yá
Ẹ wo bó ṣe wà yìí, mo fọ́ búlọ̀kù ni o. Tí mo fọ́ búlọ̀kù yẹn, wọ́n á bomi sí i, ó wá tútù gan pé à olówó orí mi, wọ́n gbọ́dọ̀ yàn gbẹ o. Ṣé lóòrùn tó wà ń ta nísìnyí, tẹ́ bá kẹja sínú ẹ̀ láì, ó máa yan tó máa gbẹ báyìí. Mo ṣe wá wò pé kí n bomi tútù wá pé kẹ́ lè calm down.
Sórí ẹ̀ ò pé rárá ni. Kí ló dé pé bí mo ṣe ń sìn ẹ̀ tó ò sin Ọlọ́run látara mi? Nígbà tí ò ṣe pé bóyá ṣépè fún ẹ, mo ní mo fẹ́ bọ́mọ délé ọkọ ẹ̀, kó sáré gbé báàgì fún mi kí n sáré jáde. Báàgì yẹ́lò yẹ́lò ló lọ gbómi wá, ta ló rún ẹ lómi? O tún ti tutọ́, o tún rojọ́ gbogbo tó ẹnu ẹ báyìí wì nínú omi ta fẹ́ kàtẹ́ la fẹ́ gbé fún kó mú.
Ṣé ìdẹ̀wá rice tẹ́ ẹ sọ yẹn náà, òun náà ni mo sè é, òun ni mo gbé kaná. Ẹ wo, ẹ calm down, rice máa tó jiná. Rice náà ni mo sè é, ó wà lórí iná. Rice ni mo sọ pé kò jiná ni.
Kàkà kó sàn lára àyà àjẹ́, mo wá rí pé pele ló ń pele sí fún ẹ báyìí. Káyé ẹ má bàa wá gbà bí ìbàjẹ́, wá sáré dìde wọnú ilé, wá kó sì lọ kó báàgì wá fún mi, kó lọ gbé báàgì wá, kó sì lọ jáde, olóṣì olómi, get out! Olóṣì, wèrè tún máa gbọ́ gist.
Cool down now, cool down. Kí ló dé tó wà so aggressive lórí phone báyìí? Kí ló ń ṣẹlẹ̀? What's it? Eh? Ah, Kevin na ìyàwó ẹ̀. Jọ jọ, cool down, cool down, èmi ló ń bá sọ̀rọ̀ this time. Kevin na ìyàwó ẹ̀ àbí? Irú nonsense wo làwọn ọmọdé yìí ń ṣe? Eh? Ok, má worry, má bínú ọ̀rẹ́ mi, má bínú, má bínú. Ìyá ẹ̀gbọ́n wà lórí ìdúró, ó ń gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Máa pè é padà, má worry. What rubbish! What rubbish! Kevin na ìyàwó ẹ̀. Ṣé a responsible man máa na ìyàwó? Kò dá kí ọkùnrin máa na ìyàwó ẹ̀. Domestic violence ló ń pè.
My dear,
Àtijọ́ tèmi ti fẹ́, ṣé mo nà ẹ́ rí?
kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ṣé ò kí n ṣe nǹkan tó máa hurt mi ni?
Ẹ wò ó, ẹ lè fìgbà tí wàá wé tiwọn, but calm down. Ẹ má gbé bí wọ́n ṣe sọ̀rọ̀ fún yẹn, ẹ jẹ́ gbọ́rọ̀ ẹnu ẹnì kejì.
Mi ò ní calm down. Mi ò ní calm down.
Oh my God.
Wo á dà kó pe Kevin. Èmi ò fẹ́ kó ba relationship tó wà láàrin mi àtọ̀rẹ́ mi jẹ́ o.
Ẹ gbọ́, kò lè bà yẹn jẹ́. Ẹ ní sùúrù o. Tẹ́ ẹ bá gbàlàyé ẹnu Kevin gangan gangan, ẹ lè mọ̀ bóyá kò ná ọmọbìnrin yìí, bóyá wọ́n ṣeré ni, bóyá ọmọ yìí ló nà án ló bẹ̀rẹ̀ sí sunkún pọ̀ náà.
Eré ò yàtọ̀ síjà.
Oh my.
Let me tell you, sórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi ò fọwọ́ sí. Ọkùnrin ò gbọ́dọ̀ fi ọwọ́ kan obìnrin. Nínú Báíbù gan wọ́n sọ ohun ẹlẹgẹ́, ohun ẹlẹgẹ́ lobìnrin.
Àní mo ti gbọ́, ẹ calm down.
Mi ò calm down. Mi ò calm pé ọmọ ẹ kó bá sọ̀rọ̀.
Okay. Mo ti gbọ́, let's go home.
Èèyàn máa ná obìnrin, máa ná obìnrin. Ọlọ́run gan sọ pé ohun ẹlẹgẹ́ lobìnrin.
Very disappointed. Eh? Mo ti bá wí gan, kan tí mo sọ fún òun kò ní gbàgbé. He was begging me. Eh? Kọ́ máa bí bẹ́ẹ̀ yẹn.
Daddy, sorry.
Absolute nonsense.
Daddy.
Ah, ó dẹ̀ ti promise mi pé òun jẹ́ ṣé orú ẹ̀ mọ́ láyé. So I'm yet to see that. Torí pé daddy ẹjọ́ rẹ mi does not really matter. Mo ti bá sọ̀rọ̀, mo dẹ̀ mo warn ẹ̀ gan and ó dẹ̀ ti gbọ́ sí mi lẹ́nu. So please, I will beg you for one, ṣùgbọ́n give it to me.
Daddy.
Máa handle it.
Mommy. Daddy.
Hmm?
Èmi ò rò pé marriage máa work o.
Ah ah, how can you say that?
Come on. Don't be childish.
Sórí gbogbo ohun tó rò sílẹ̀, àwa náà ti pass ẹ̀ through rí o.
Yeah.
Ó máa work o. Torí pé kó lè bá work ni wọ́n ṣe wá síbí. Torí kó lè bá work náà ni bàbá ẹ̀ ṣe pé. And I'm sure that something positive will come out of this.
Who come out?
But you can't say that it will not work.
You know, that's childish.
It will work. Ah, see, o ò lè sọ pé marriage ò lè work. Your marriage has got to work. Ó láti work ni.
Childish. Ó láti work because ó dẹ̀ ti promise pé òun ti change and I know that he has changed. So.
Ìyẹn gbogbogbò yìí tó sọ yọ ọkọ mi kò bá kankan lé ẹ̀yọ́ change lórí fóònù ló change. Ìjà was just a phone. A phone ò rójú ẹ̀ àmọ́ bóyá tòótọ́ ni. Kò lè wá ṣọmọ léṣe fún mi jàre.
Jẹ́ ká máa bọ́ jẹ́ ká máa bọ́ yín sọ̀rọ̀ ká lọ́rọ̀ wá jẹ́ ẹ̀kọ́.
Kò lè ṣọmọ léṣe fún mi. Náà ṣoṣo ní èmi lèmi bí ọmọ mi, èmi lèmi bí. Lóòótọ́ mo ti ń bẹ̀ látàárọ̀ kó gbọ́, ó dẹ̀ máa gbọ́. Bọ́ kò lè máa ṣe bàlàbàlà.
Jẹ́ ká bọ́ ọmọ bá wí ká bọ́ ọmọ bá wí jáde.
Mi ò lè gbọ́ pé kò lè máa ṣe bàlàbàlà jàre. Ìwọ ṣerú ẹ̀ ni, ṣé wọ́n ṣerú ẹ̀ ni?
Mommy.
Ẹ ọkọ mi.
Hey, calm down.
Ah.
Ó dà pé ẹ understand me. Látìgbà tí màá ti Kelvin ti marry, kò bá mi lájọṣepọ̀ rí.
What?
John! John! Níbo ni ìyàwó mi sọ fún ẹ pé òun lọ?
Ìgbà tí mo rí pọ́n fẹ́ zoom out ní èmi sí géètì fún wọn. Nígbà tí wọ́n lọ tán mo ti padà, èmi ò.
You are a stupid human being. Kí ni mo gbẹ́ síṣẹ́ fún? Ẹ kí ló keep gate fún? Tó bá lè mọ bí tíyàwó mi lọ, tó bẹ̀ kọ́ inú compound yìí.
Ọ̀daràn.
Look, henceforth, ọjọ́ tí ìyàwó mi bá fẹ́ jáde nínú compound yìí, tí o ò bá pè mí kó confirm lẹ́nu pé ṣé kó jáde àbí kó má jáde, ìsídà wàá fi ṣẹ́ mi sílẹ̀ lọ́jọ́ yẹn, ọ̀ wàá kúrò láyé. If you like, don't open the gate.
Sorry, sir.
Àgbo ewúro fọmọ ní kejì mú tẹ́tí kó gbọ́. Bó o fẹ́ bó o kọ̀ wá mú gbákan díẹ̀ níbẹ̀ kó tó lọ. Alápàtàkì ló dé tó rí kó tó fi gbé bẹnu. Ọmọ ẹranko tó ti dá lóró ńkọ́.
Kí wá ní nǹkan tó ń gbìyànjú láti sọ?
Kò má sẹ́ni tó gbin lásán kan tó wá fi ká kọ̀ọ̀kan.
Because me understand nǹkan tó ń bá mi sọ ń sìn.
Torí tó lóhùn. Ẹ mọ́mì wa, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ yìí mi ò ní fẹ́ kẹ́ ẹ fi ṣèbínú rárá, ẹ jọ̀ọ́ torí tó lóhùn. Torí àwọn tèmi náà ń fowó tí mò ń gbà ń bí tọ́jú. Ṣé rí, èmi ò tó bẹ́ẹ̀, ẹnu mi ò sì gbà àti sọ pé kẹ́ ẹ má jáde gẹ́gẹ́ bọ́gà ṣe wí. Àmọ́ tẹ́ bá tún jáde at the same time, orí mi ni gbogbo ẹ̀ ń padà bọ̀ wá. Ṣé rí tí nǹkan mi bá ń bẹ ń bẹ láàrin ẹ̀yin àtọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ parí ẹ̀. Wọ́n níbi tálágbára méjì bá ti jà, kókó bí ò ní gbérí mọ́. Bí kókó mo jẹ́ láàrin ẹ̀yin àtọ̀gá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Nígbà tó ga sọ, inú bí èmi náà, kódà mo fara yà. Gbà mo dáhùn ṣe ní jáde nígbà tó bá wù wọ́n, kí mo gbàṣẹ lọ́wọ́ yín. Who does that? Àmọ́ nítorí tọlọ́run, nítorí tọlọ́run ẹ jọ̀ọ́. Kò sí nǹkan tó wọ́n fi búra. Nígbà tí n bá jẹ́ kẹ́ ẹ jáde, ẹ kó gùn pa wọn. Mo sì mọ̀ pé àtẹ̀yìn àtẹ̀mí kò sẹ́ni tí ó fẹ́ kó gùn pa wọn. Mo sì mọ̀ pé any moment from now, èmi àti yín àjọbẹ̀ lọ́hùn pé ká fojú sunkún ọ̀gá. Ẹ dákun.
Okay, if that should be the case, mo understand point of view ẹ. Kí ló fẹ́ kí n ṣe ń sìn?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́ ẹ kàn bá mi pè wọ́n.
Hey.
Kò le rárá, ẹ jọ̀ọ́ ẹ̀yin ẹ kàn pè wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ìwọ ló máa jẹ́ kí n pè o.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, ẹ ṣé. Ọlọ́run ní gbàjẹ́ lẹ́nu ẹ̀yin náà. Ayé yín ò sì ní bàjẹ́. Ẹ ṣé, ẹ ṣé. Ilé àtọ̀nà yóò dẹ̀ ní dàrú.
Kò pick ẹ̀.
Ẹ jọ̀ọ́ ẹ ṣì pè wọ́n, ẹ pè wọ́n.
He's not picking, right? He's not. He's not picking my call.
Ṣé wàá forí mi fagbọ̀n ní báyìí? Ẹ̀yin méjèèjì jọ mú mi ọwọ́. Ṣé ẹ fẹ́ kẹ́jẹ́ mi ọgbẹ́ ni?
Hello?
Hello, Ayọ̀mídé.
No, Sam.
Ṣé ò ń sunkún ni?
Mo ò sunkún. Báwo ni?
Kí ló wá ṣe ẹ́? Ayọ̀mídé, mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ ẹ́ tí nǹkan bá ń ṣe ẹ́. Mi àti ẹ mọ̀ pé tí ò bá kí n ṣe pé position àwọn òbí ẹ̀ lórí relationship wa ni. Ìyàwó lèmi lè kú jẹ́ by now. Now talk to me.
Sam, I'm not happy. Inú ìbànújẹ́ ni mo wà. I'm not happy at all.
Ah, ah, Why? Kí ló ṣẹlẹ̀?
Sam, it's a long story. Tá bá ríra bàbá discuss ẹ̀.
It's okay. It's alright. Now, mo fẹ́ kó mọ̀ kankan ẹ́. No matter what, nǹkan tí bá ṣẹlẹ̀ sí ẹ, just be calm. Take it easy, okay? I'm double sure tá bá ríra, tá bá sọ̀rọ̀ nípa ẹ̀, we'll find a way out. Do you understand?
Okay. Màá call ẹ, máa jẹ́ kó mọ time and where to meet you.
Alright. Màá bá ẹ sọ̀rọ̀ later nígbà yẹn.
Okay. Thanks for the call. Ṣé I'll pè ẹ́ later. Oh my.
Ẹ̀yin méjèèjì, bí mo ṣe mọ̀ yín ni pé ọ̀rẹ́ lẹ jẹ́ pẹ̀lú ra yín. Ẹ dẹ̀ tó wá di pé ẹ ń fẹ́ra yín nìyẹn. Ṣé wàá jẹ́ pé wà time báyìí ló yẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní bára yín jà? Ẹ́, this is very funny. Ẹ wá ń jà tán sí ẹ wá lè ṣètò láàárín ara yín, wá di pé àwọn èèyàn ń bá yín dá sí i. I don't understand it.
Ẹ kò rí bẹ́ẹ̀.
Ẹ wọ́n ọkùnrin, I don't get it. Àbí kí ló feel?
Ó tó ló sọ, ọkọ mi. Èyí tó tiẹ̀ ń dùn mí jù ni wípé ìwọ ọkọ tó mọ̀ wípé ọmọ wa ni ẹ́. A lè máa ṣe é bí ìgbà tó jẹ́ pé bóyá ọmọ aráalé kejì. Ẹ ti jọ wà fúnra yín tipẹ́tipẹ́. Wọ́n dẹ̀ ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹ̀ báyìí, kò ní pẹ́ lórí
Kò ní pẹ́ lórí ìkúnlẹ̀, I don't know.
And ẹ máa try within yourself to solve your problems. You don't have to bring us in or you gbogbo ìgbà kọ́lẹ́ máa pè wá kábàá yín dá sí ẹ̀ ń ṣọmọ kékeré mọ́.
Àwa náà ní tiwa.
Inú mi dẹ̀dùn tó jẹ́ pé o wá bá wa, tó wá sọ fún wa wípé òkè o, o ti mọ̀ wípé ìwọ ló ṣe, òde ti jẹ̀bi. And you are here to come and apologize to her. So it's something that you should do. Ọmọ tí àwa náà lábẹ́ yìí méjèèjì, ọkọ ẹ lòun wá bẹ̀ yìí. Tó bá dẹ̀ yẹ pé nǹkan mi wà bẹ̀, bóyá kó sọ fún wa.
Maybe we don't know. Please tell us.
Torí àlè adájọ́ tá tó ṣe nǹkan
Kẹ́ ẹ má lọ tún lọ jẹ̀bi.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, mo ti accept pé èmi ni mo jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mom, Dad, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wife mi. I'm so sorry. Please.
Sábẹ́ bẹ̀. Ṣé bí ìyàwó ẹ ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn? Bẹ́ẹ̀ fúnra rẹ̀. Approach her. Say sorry.
Sweetheart, will you stop that? Ayọ̀mídé, bàbá ẹ̀ tó wò tó rí lórí ìjókòó yìí, wọ́n máa ń ṣẹ̀ mí o. But tó bá ti sọ fún mi pé òun sorry báyìí, mo máa sọ fún ẹ gbogbo ìgbà. Mo máa gbà náà ní kó tiẹ̀ má tanú mi. Mo máa gbà ní. And Kelvin, please. Sórí obìnrin, àwa obìnrin, àwa petty. Gbogbo nǹkan kan níwọ̀ náà máa pick up ló máa ṣe bí pé ẹ kíní kò rírú ẹ̀ rí. Wíwá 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 bí ẹyin la ṣe rí. So ẹ máa kẹ́ máa gẹ́ ni.
Wọ́n máa gẹ́ ni.
Ọ̀rá, please move to your wife and just get settle ẹ̀.
And just Just say sorry. And you see now.
I'm so sorry. I'm so sorry.
Ó dá, má bínú. Ọkọ mi, ọkọ mi.
This is new me.
Listen to your husband.
Please. I'm so
Come on. Come on, darling.
Daddy.
Gbogbo ìgbà tọkọ mi tó bá ṣẹ̀ mí báyìí, kò ń pẹ́ lórí ìdọ̀bálẹ̀. Tó bá ti bẹ̀ mí ni mo ti gbọ́ màá jẹ́ kàn bẹ̀rẹ̀ Jẹ́ káwa náà máa lọ.
Of course now. You see? All right.
Bẹ̀yàwó ẹ̀, okay?
Thanks, ma. Thanks, Dad.
Just be a man, okay?
Thanks, ẹ ṣé gan.
Jẹ́ káwa náà lọ bẹ̀rẹ̀ wa nù ilé.
Mo really appreciate. I'm so sorry. I'm so sorry. I'm so sorry. I'm so sorry.
Stop ṣeré.
Sorry? What did you say?
Ẹ wo, ẹ wo, mo ń ṣọ́ ọmọ mi àti daddy kan wọlé ní o. Gbogbo kan tẹ̀sán látara gbogbo ẹni mò ń gbọ́ o. Ṣó ti yẹ kí ni sí? Ṣé yín date on the 5 January tẹ̀sán pé ẹ fẹ́ ṣe ìyàwó yẹn, ẹ má mọ̀ on the 5, ẹ jẹ́ kó jẹ́ 29. Ṣó ti yẹ yín ní sí? Àwọn èèyàn ti lọ, wọ́n ti náwó December tán lọ́n the 5 yìí o. Òun mo ní pé kí n wá sọ fún àwọn ọmọ mi tó jáde padà o.
Babe, I think we need to take our leave. Sure.
Ọ̀rẹ́ mi, mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. God bless you for me. Ó ṣé, mo dúpẹ́. Gẹ́lẹ́ tá a ṣe kúrò lọ́dọ̀ àwọn parents wa báyìí, Kelvin fẹ́ pa mi.
Ọ̀rẹ́ mi, fún mi ní full gist.
Stop jọ, full gist oṣù. Ah! Mi mọ̀ pé Kelvin bad bẹ́ẹ̀ yẹn.
Ó lè kú.
Something wey I no fit do.
Ṣo sure pé o handle wọn? Torí kí mo mọ̀ pé Uncle Kelvin, iṣẹ́ owó tó fi máa gbé e.
Mo rán. Mo gbé lọ sínú space.
Mo sọ fún ẹ wípé sẹ́, àní ilé ayé pẹ̀lú sùúrù díẹ̀díẹ̀ o. Ilé ayé pẹ̀lú sùúrù ni. What are you saying? Ṣé bóun náà la ti ń gbádùn gbogbo ẹ̀? O ṣé ọkọ mi, ọmọ akẹ́ ẹ lágbára Ọlọ́run.
Àmín, mọ́mí.
Ìṣe máa jẹ. Ìwọ náà mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ champagne, mi ò lè fi ṣeré rárá, especially àdírẹ́ yìí. Oh, I love it.
I know. I know, mommy.
Ọkọ mi, ṣé o mọ̀ pé mo sọ fún ẹ wípé bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀?
Ma. Bẹ́ẹ̀ni.
I told you.
Bẹ́ẹ̀ni. You told me. Mommy, thanks for your advice.
Thank you, darling.
If not for you, màá ti sá lọ.
Ah, Ọlọ́run ò ní jẹ́.
Mọ́mì mi, tó bá tún wá sọ̀rọ̀ marriage létí mi níbi tí mo lọ, màá tún jápa. But ẹ ṣé, mo dúpẹ́ ma.
Kò tọ́pẹ́.
Look at me today.
Ọlọ́run náà ni.
I'm happy with my marriage.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ẹ ṣé ma.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹ ìdùnnú tiẹ̀ ní ìdùnnú tèmi. What are mothers for? Àwọn ọmọ wa náà látòrí wọn wáyé. Àwọn kan á ní pé àwa la bí wọn. Irọ́, nítorí ọmọ ni gbogbo wa ṣe wáyé. Ọmọ tó ò tí bí, ìtorí ẹ̀ nìwọ gan ṣe wá.
Bẹ́ẹ̀ni.
Sódò àtijọ́ tó bá máa wáyé, á rí ìyàtà rẹ̀ jáde. Ìgbéyàwó, nígbà tí gbogbo wa náà ń lọ bẹ̀, a máa ń rò pé bóyá bíi bed of roses ni.
Okay.
Ṣàdédé la wá débẹ̀ tán, la wá rí wípé àṣé àwa gangan ni rose tó máa create more roses in the house. These are two people coming together to live as one. Or àwọn méjèèjì ò mọra wọn rí. Wọn kò ń ṣèyàn kan náà ló tó àwọn méjèèjì. Wọ́n ti live different life. Wọ́n wá fẹ́ come together to become one. Kì í easy.
It's not easy, ma.
Ah, ṣó ní gbogbo àwọn tó máa ń jẹ́ ká máa rí nǹkan mèremère bíi pé ó dá ó dá, especially social media. Irọ́ la bá ń bẹ. Èèyàn mélòó ló fẹ́ fi ìpọ́njú ẹ̀ sórí social media? Tó bá béèrè pé what is social media? Kí ló rò pé meaning ẹ̀ jẹ́? It is suffering and smiling at the same time.
Suffering and smiling?
Olúwa ń gbọ́.
How?
Èèyàn mélòó lórí tọkọ ẹ̀ lù tán tó bọ́ síbẹ̀ tó ní ẹ̀wọ́ gbáyé mi ṣe ṣe?
No.
How many beautiful things have you seen on Instagram? Mo ṣọ́ pé ó lè kà tán.
A lot.
A lot of beautiful people, beautiful happenings, beautiful.
Honestly.
Irọ́ ni wọ́n ń pa. Irọ́ ni wọ́n ń pa. Ẹlòmíì ò tí ì jẹun ọjọ́ 2. Ìjọ tó bá jàjà rẹ ní gbé lọ sí Mr Biggs, àwa post ẹ̀, á ṣe gẹ́gẹ́gẹ́. Èèyàn mélòó ló ní lárí ní Instagram? Èèyàn mélòó ló ní lárí ní social media? Because tó o bá ní lárí tó o busy, ṣé a máa máa rí ẹ ń bẹ̀ ní gbogbo ìgbà lóòrèkóòrè?
That's all.
Ibẹ̀ yẹn kàn wà fún káwọn èèyàn to express yourself, but it is not for you to come and make the other person to feel bad bí ẹni tí ò ṣe rere. Ó yẹ ká fi máa encourage ara wa positively ni, but òṣìnà tí wàá fi ń ṣe é sìn kí wọ́n lè máa rò pé bóyá gbéyàwó títí ẹ ó ní k-leg tàbó ní double leg. Adẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ti gba gbogbo ògo.
Olúwa ṣeun.
You are you.
Yes, mommy.
Ìwọ ni wọ́. Má fi rẹ̀ wẹ́ lòmí láyé.
Yes, mommy.
Fáyé ẹ̀wé tẹlòmíì ni mò ń try láti sọ. Your life is your life. Your problem is your problem. Ìwọ nìkan ló dẹ̀ máa solve problem rẹ fúnra ra ẹ. Ṣé kí n sọ ti daddy ẹ? Ṣé bàbá ẹ̀ òun lọ lọ́jọ́ 2 ọjọ́ 3?
Mommy. Mo lọ ṣiṣẹ́ ni.
Ọmọ bàbá oníṣìnà. Iṣẹ́ kí ló lọ ṣe? Tó bá ti dé ọgbọ́n, olómìnira wá o jákájá mi àgbàdùn.
Ah, mommy.
Àyàtọ̀ máa yá yìí ló ń ṣe fẹ́ ọkọ rẹ̀. Bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ kó bá.
Mommy.
Ta ni bàbá ẹ̀ fẹ́ máa gà? Ta ló mú ṣeré?
Well, ọ̀gá yín o.
Ah, èmi mọ bus stop yẹn mi ò bọ́lẹ̀ ni o.
But you know my daddy loves you.
It's not about that. I'm talking about how you keep your home. Surely marriage is beyond just having love. It is understanding. So tó bá ti ya bẹ̀mí díẹ̀ máa ya gbọ́. Torí ẹni máa kún òun létí ọmọ wa ni. Kí ló ṣe rò pọ́n pè mí ní rúùtù? Èmi fúnra mi. I love my husband. Mi ò dẹ̀ ní kúrò ní ọkọ mi débi tẹ́nìkan máa lóun fẹ́ wọlé. So I'm advising you to do the same.
Yeah. Okay, mommy.
Tọ́jú ọkọ ẹ o. Fà á mọ́ra o. Gbogbo wa la láṣìṣe tá a máa ṣe o.
Yes, ma.
Ẹ jẹ́ ká máa dáríjìra wa.
Bẹ́ẹ̀ni. Okay, ma.
Tó bá ṣe ẹ̀ tó bá di pé ò lè gbà mọ́, pè mí kó sọ fún mi. Èmi á bẹ́ẹ̀ bá wí tàbí kí ní kó má ṣe bẹ́ẹ̀ mọ́.
Okay, mommy.
Bọ́ kò tí ẹ̀ ní lédè gbogbo level yẹn tó ráyè tí wá yé eyín dáadáa báyìí.
Okay, ma.
Ọlọ́run Elédùmarè á dẹ̀ fọmọ tó dáa, á bá mi fi ṣèkẹ́ gbogbo yín.
Àmín o. Thank you, mommy. I love you.
I love you, my love. O ò ní sábọ́ mi lọ́wọ́ o.
Thank you.
Má jàpá, Ọlọ́run ò ní bá tiẹ̀ jẹ́ mi lójú síbòmí o.
Mommy. Yes, ma.
Ẹ̀yin mélòó náà lẹ wà lọ́wọ́ mi tó tún wá ń jápa? Màá já tẹ̀lé ẹni o.
Mommy, but ẹ lọ lé ni o.
Mi ò lọ lé ní kí ló ṣe lẹ́tí mi ní lọ. Ọkọ tí mo fi sílẹ̀ ní nǹkan.
Ṣèbí daddy mi ni ṣèbí àwọn lọ.
Gbàgbàgbàgbà lọ́wọ́ mi, ṣèbí dádì ẹ ni.
Mo bá yín gbóúnjẹ lé náà.
Ẹ kẹ́mi fọkọ ti tèmi sílẹ̀, ṣèbí dádì ẹ ni.
Ah ah, ah ah. Ṣé ẹ̀ ń wine mi ni mọ́mí?
Mo lọ bọ́kọ mi lé ní. Ṣàdédé lorò pọ́n pè mí ní rúùtù abọ́kú.
Ah ah, mọ́mí, Ruth àbọ̀ ẹ dúró jàre, ẹ̀dẹ̀ jẹun.
Mo lọ bọ́kọ mi. Wọ́n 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 mi ò lè dúró jáde. À
Ṣé bọ́dọ̀ daddy mi ni màá dẹ̀ kọ́ daddy?
pè é sì sọ pé mo ti wà lọ́nà.
Ah ah, màámi.
Happy birthday to you. Happy birthday to you, my love. Happy birthday
To
to you. Happy birthday to you.
happy birthday to.
I hope you love it.
Wow, I love it. So beautiful. Thank you, darling.
You're welcome.
Thank you.
You're welcome. You're welcome. You're welcome. I'm so sorry for all I've done. All the maltreatment, I'm so sorry. I promise not to hurt you again. I will never hurt you again.
Are you sure? Thank you.
I'm so sorry. I'm sorry.
I love you.
I love you. I love you so much. You know what?
Mm.
I love you now, and I promise to love you tomorrow.
Wow, really? Are you sure?
Yes. I will love you forever. Mm. Mm. Love you so much. I love you today. I love you tomorrow. I will love you forever.
I love you too, baby.
Thanks. Thanks for the love.
Mm.
Yeah, it's going to be a pleasant surprise. Yes, it's a surprise that you love to see.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, AY. Happy birthday to you. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us.
Da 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 da.
Hooray! Hooray! For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us. Happy birthday to you. Happy birthday.
La la la. Yeah, thanks guys. I sincerely appreciate it.
You're welcome. God bless you.
What are you doing? Ah, is this your kitchen?
So why you taking it personal?
Taking what personal?
Ṣó ti wà pé plans àwọn méjèèjì náà ni gbogbo?
Which plans? Ṣé o fẹ́ dálé mi rú ni? Look, I'm not faking anything anymore. I love my wife and I will love her forever. Okay?
O má tẹ ọ̀ká nírò mọ́lẹ̀ kó má bàa rí jà fàyàfà.
Oh.
Yeah.
Mo ti wá tẹ ọ̀ka ẹ̀ ní rùmọ́lẹ̀. Mo fẹ́ rí ìjà fàyàfàyà. Oh, babe. Do you remember her?
Not really.
Oh, rántí fún mi. Fún mi àbúrò mi tí mo ló wá láti Togo tó kẹja wọlé lọ́jọ́ wedding wa.
Ah, àwọn náà lọ kó gbin wọlé.
Oh no, Tóbi gbẹ̀gbẹ̀ ló kò gbé wọlé òun kọ́. Do you remember? Yeah, so the wife mi. Mo bí bóyá kó kẹja wọlé ni ẹ, what do you think? Okay. Ṣé ṣì wà ní Togo bẹ́ẹ̀?
Tí kẹ́ṣíkù iṣẹ́ o, ẹ wá ní kórí adé orí sẹ́. Ẹ bá jẹ́ àfi gẹ́gẹ́ gúnra wa wò náà o, ká tó fi gánmọ ẹyẹ.
Àgbàmẹ́kó amọ̀rí yín.
Àbí náà.
Mo ti fẹ́ràn bẹ́ẹ̀ sí fún wọn tán pẹ̀lú bọ́ọ̀bẹ̀rì yìí. Ẹ̀yin bẹ́ẹ̀ kò lásán lásán, ẹ̀yin náà múra tán. Ẹ wá pẹ̀lú girlfriend yín.
Ṣé wọ́n máa bú mi sí ni?
Bòyìn bòyìn bó ní bí mi àti yín ṣe jọ ń tàtà mọ́ ra.
Àní bí nǹkan ṣe girlfriend mi, àbúrò mi.
Tàtà mọ́ ra.
Àní bí nǹkan ṣe girlfriend mi, àbúrò mi ni o.
Àbúrò yín rè?
Àbúrò mi ni.
Ẹ ti jọra náà.
Ó jọ mi gan.
Èyí jọra. Mo tẹ gbádùn bí irun gbọ̀n yín ṣe rí bí lógún ọ̀ndà. Àgbàmẹ́kó.
Àwọn náà fẹ́.
Ẹ fẹ́ lọ gbẹ́nu sí i. Arúgbó sanra lọ́jọ́ tá a kó mọ́.
Àbí náà jọ́jọ́ yín lọ.
Ẹ̀yin àtàwọn fámìlì ẹ̀ tó jọ wá. Èyí tó gbẹ̀yìn náà sanra fún mi ni nígbà wàá gbé písà fún ọ. Ẹ rọra wọn.
Báwo ni?
Ẹ rọra wọn.
Ṣé wàá
Àdúgbò fọlọ ilé ti yá.
lọlé kẹ mi tí lọlé o, mo ní kí n gbélé wá fún wọn náà ni kó má dàbí pé à ń da jẹ.
Èmi lẹ gbélé mi fáwọn.
Ṣàgbà lọ́wọ́ mi, ṣé o mọ̀ ń jẹ ṣá?
Ẹ wọ́n fojú yúnífọ̀mù ìwò mi. Tọ́jú pé mi àti yín ò tí ì ríra látàárọ̀ tẹ́lẹ̀ ni mo lè dọ́gbọ́n parọ́ fún yín. Nípa aṣọ tí ń bẹ lọ́rùn mi, aṣọ skul ni mo wálé wá gba owó skul kí wọ́n dìpọ̀.
Ṣàgbà lọ́wọ́ mi, ṣé o máa mú eléyìí náà?
Ẹ fẹ́ lè sọ pé ṣé o mọ strine rárá rárá. Èmi first salary mi nínú ilé club mo ti lọ náà.
Kí ló dé?
Kí ló kàn mí? Èmi náà máa ń jayé. Ìjọ mo ti gbọ́ pé one life la ní, ikú lè dé at any time. First salary mi nínú bí ajá mo fi kó àwọn ọmọge lọmọ lọ fi já wọn sí òwò. Nínú àwẹ̀ làwọn afáwa ti wá sí pé ẹ má mọ̀ náwó tán o, kódà bẹ́ẹ̀ bá kú káwọn tẹ́ ẹ filẹ̀ kán lè bá rí nǹkan jogún bá ni mo ti kọ́ ọmọ mi bọ́ sọ.
Ìwọ bàbá yìí, o ò lè change. Wọ́n àrí ẹ later.
Wàláhì mo ti gọ́ra mi. Àǹtí ìfọ́ fún mi ni. Wàláhì àǹtí òun mò ń pè é. Bíbí ìfọ́ fún mi. Ah, oh, gee. Tó máa jáde padà báyìí, ń compose ara mi. Hello, hi, sweetie. Oh, what's up, baby? How are you doing? Can you punch in your phone number? Punch in. Who it? Ah! Kọ́kàn gbà fún mi lásán, èmi kà. Ìkúkú lè lo 5 minutes gba pátá ń di ẹ̀. Kí ló kàn mí? Mo lè fi yí àyè ìjà gbogbo ra ẹ̀ náà fi já pátá wọn di àyè kàràkàrà. Ń já òwò ni nínú ọ̀dọ̀ mi nínú obìnrin. Jẹ́ lọ jayé.
Ó mọ nǹkan tí mo máa ń wò nínú ojú ẹ each time tí bá ti wò nínú ojú ẹ. Mo máa ń rí better tomorrow nínú ojú ẹ. Bí inú wa ṣe máa dùn dọjọ́ alẹ́, bá ṣe máa bímọ, and mo ti ń rí pé ọkùnrin ló kọ́kọ́ máa bí, like ọkùnrin.
Hello, everyone, beautiful people. Let's all wish our celebrants happy birthday. You know, more life, good health, and good family. Yeah, so let's take a toast. Yeah. Yeah.
Thank you. Thank you. Thank
Thank you, darling. Thank you.
Yeah.
I love you.
I love you more. I love you forever.
Thank you. Thank you for everything.
I hope you're not darling.
At all.
I really enjoy myself.
Ẹ ṣé o, nǹkan rí làwọn máa bára wa ṣe.
Congrats, eh?
I sincerely appreciate.
Àlá tí ò lè ṣẹlẹ̀ ńlá yẹn. Ó máa burú léèyàn o. Ìkà máa ní ọ. You are so heartless. Kí ló dé?
Gbàgbé pé èèyàn wà fẹ́. Kí ni nǹkan tó fẹ́? Mi ò lè fi ìyàwó mi sílẹ̀.
Really?
Yes.
If that should be the case, I need money and a night with you.
How much are we talking about?
How much are we talking about? 5 million.
Máa fún ẹ. But a night with you? No problem. Send address ibi tó bá ti fẹ́ kí n wá bá ẹ.
A night with me tí mo sọ fún ẹ, alẹ́ yìí kò lè yẹ sí.
Send address hotel tó bá ti fẹ́ kí n wá bá ẹ.
Mi need that send address. Màá dúró dè. Màá dúró dè ní Oríọlá junction.
Tí ìyàwó mi bá ti sùn, máa join ẹ bẹ́ẹ̀. Anything again?
No, I'll wait for you.
Okay, no problem.
If any part of what you have just said is untrue.
What is it? Talk to me. What is it? Talk to me.
Hey, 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 madam, madam, madam. Sorry, sorry, sorry. Hey, hey.
Wọ́n mi ò ní gbà àfi kọ́ ọmọ tiẹ̀ náà jáde láyé.
Kò ní kú lágbára Ọlọ́run. Ọmọ tèmi ò ní kú kúkan bí kò ṣe yíyẹ. Ah, kí nìdí tó fẹ́ fi kú nítorí kíni? Ah, ẹni tó bá pani là á pa nígbà tí ó pààyàn. Bóun ló ṣe máa sọ pé ọmọ mi kú pa?
Dúró gbẹ́dú sọ̀hún. Ṣé ó burú ni wípé ká fọmọ wa dọ́rẹ̀ pé kò fẹ́ra wọn kí nǹkan lè da, kí gbogbo business tá à ń ṣe kó máa boom sí, kó máa lọ sókè? Ẹ wá wo òṣùṣù, ẹ pa mí lọ́mọ, irọ́ ló ń pa. Bẹ́ẹ̀ ni.
Ká lóun mọ̀ mí lánàá kó tó dé ní sí màá ní gbogbo ohun tó ń sọ yìí sí yẹn.
Ẹni tẹ́yìn ò rí lánàá kó má trust ẹ lẹ́nu. Bẹ́ẹ̀ ni.
Ládìjọ́ ta ti ń bára wa bọ̀.
Ìwọ àti ta ni?
Lẹ́mi tó ti mọ̀ tipẹ́tipẹ́, ẹ tó bá yẹ pé apààyàn ni mí tàbá pààyàn làwọn ọmọ tàbí yìí, ṣé wọ́n lè dì í, wọ́n lè dìwò yìí fúnra wọn ni? Ọmọ yìí pé ó kàn dà bẹ́ẹ̀ náà ló dà, ó dà lọ́mọdẹ́gbẹ́ ẹ̀gbẹ́ kì í ṣe lé ọmọ.
Wo bó ṣe ń palọ̀.
Ọmọ mi ò ní ẹ torí pé mo mọ̀ pé ọmọ mi ò lè pọ́mọ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni sọ́hún jọ, mo mọ̀ kán tí màá ṣe. Èmi á rú ọmọ yìí ni o. Bẹ́ẹ̀ ni màá rọ.
Ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá járó.
Rọ́ta ni?
Ọmọ èmi àti ẹni.
Ìwọ àti lẹ́pẹ́ ọmọ náà dànù. Ọmọ pọ́mọ èmi àti ẹ, owó pa dànù.
Ẹ gbogbo ohun náà mo ṣe ní kó jẹ́ àrò àbí torí
Mi ò láyé ẹjọ́ máa lọ. Wọ́n ló má ṣe kó máa lọ.
tó
Ó tún wá wọ ẹlẹ́yà mi àbí? Ọlọ́wọ́ jẹ̀bi fún ẹ ṣe.
èmi fẹ́ ṣe ẹlẹ́yà ẹ̀, èmi fẹ́ ṣe ẹlẹ́yà ìwọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣó pọ́sibù kì í ṣe ẹlẹ́yà ẹni?
Bẹ́ẹ̀ náà.
Ìgbà tí mo ti mọ̀ ẹ́, ṣé mo ṣe ẹlẹ́yà ẹ rí ni? Lórí pé ọmọ kú ọmọ òkú ni mo fẹ́ ṣe ẹlẹ́yà.
Mo ní kó máa lọ.
Mo ti ń lọ, bàbá màá sọ pé mo fẹ́ ṣe ẹlẹ́yà.
Àròyé ọ̀kẹ́jọ.
Ẹlẹ́yà ọ̀rọ̀ pọ́dùn mọ́ mi inú pamọ́ ẹ kú ni.
Oh my God!
Sọ̀rọ̀ pọ́dùn mọ́ mi inú pamọ́ ẹ kú ni.
Máa lọ. Ó lè rẹ́sì mi lẹ́lẹ́. Ibi tọ́mọ mi lọ ọmọ ẹ̀ náà lọ jáde. I don't want to see you again. Ah! Orogún ológun. Débi tí a yà tì. Get out!
Ká má má gbójú lọ́bẹ̀ tó gbóná, kó má bàa bóni láhùn.
Get out!
A ò lè torí wípé a ti pẹ́, ká tún wá padà sẹ́yìn o. Ó yá ẹgbẹ́ jẹ́ forí. O. Ibi ọmọdé láyé a ò ní ṣaláì débẹ̀. Bóyá bákan bá fẹ́ bákan a ò ní ṣaláì débẹ̀.
Máa lọ wọ́ mi. Yeah.
O. Ohun gbogbo lóye àṣẹdá.
Madam, ṣẹ́yìn àti ọkọ yín jà ní alẹ́ ọjọ́ birthday yín?
Èmi àti ọkọ mi ò jà lálẹ́ ọjọ́. A kì í jà mọ́.
Oh, ẹ̀yin àtọkọ yín máa ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ kì í jà mọ́. Nítorí nínú ìwádìí wa, a rí wípé ọkọ yín àti èèyàn kan wọ ìyá àjà.
Èmi àti ọkọ mi ò jà lálẹ́ ọjọ́ birthday mi. Kò dé bẹ́ anybody jà lálẹ́ ọjọ́ birthday mi. Ìgbà tí mo jí, ẹ̀pọ̀ ọtí burúkú tí mo mú dá lójú mi ni mo rọ́pò ọkọ mi, ẹ̀ ṣàánú mi, kò yé mi, mi mọ̀ kò fẹ́ yọjà mi ìbàjá.
Ẹ take it easy, madam. Ẹ take it easy.
Sorry,
Ẹ pẹ̀lẹ́.
sorry, sorry.
Ẹ̀sìn tó máa ṣe náà.
Yeah.
Sorry, ma.
I don't pray to be a widow.
Sorry, ma. Take it easy.
I love my
Take it easy.
Ẹ má bínú ma.
husband.
Sorry, ma.
Ẹ take it easy, ma.
Ah, Olúwa.
Sorry, sorry. Ẹ má bínú, madam. Kí lẹ tún lè rántí ní alẹ́ ọjọ́ yẹn tàbí ta lẹ tún fúnra sí?
Ìrántí kankan nǹkan tí mo kọ́ mọ́ ní pé ìdí tí mo fi mọ́ tí yóò ní pé mo rọ́kọ mi àti girlfriend ẹ̀ tó sọ̀rọ̀ nǹkan tí mo rántí. Mo gbọ́dọ̀ sọ̀rọ̀ ní.
A jẹ́ pé torí pé ọkọ yín gbé àlè wálé òun lẹ ṣe pa.
Ọ́físà, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Ṣe bẹ́ẹ̀ náà gbọ́ nǹkan tó ń sọ? Ẹ mọ̀ pé tí ò bá gbọ́ yín kì inú ò ní bàjẹ́. Kò sẹ́ni tó máa ṣe òun ló prompt ọtí tó ń mu. Báwo náà yẹn máa pọkọ wọn?
Àwa náà kàn ń try láti get àwọn part wa ni. As it is, madam, ẹ máa ní láti tẹ̀lé wa dé station so that gbogbo nǹkan tí ẹ sọ yìí, ẹ lè put it into writing.
For proper documentation.
Hey, need gbogbo eléyìí because gbogbo bá yẹn sọ̀rọ̀ náà lẹ ti ń kọ sílẹ̀ tẹ́lẹ̀. It has been written. Ẹ need láti take one along.
Sister, ẹ má bínú, mo dẹ̀ ní like kí ẹ dí wa lọ́wọ́ iṣẹ́ tiwa. Gbogbo kí ni táwa náà ṣe yìí, ká lè get to the root of the matter ni, àbí? You understand?
I understand, but you don't need to.
No, we have to. We have to.
Then I have to call my dad.
No problem.
Madam, Get up.
I have to call my dad.
Madam,
I have to call my dad. Sis, just go with them.
Call daddy and mommy.
I will, def.
Okay.
Kí ló ń pa ẹ́ lẹ́kún sí?
Ọ̀rọ̀ mi tẹ́kù, ọ̀rọ̀ mi tẹ́kù. Ọ̀gá mi tó lọ o, ẹ bọ́bọ́ ga ṣe jẹ́ mi lógún tó. Aláṣìírí mi lọ̀gá. Kí wọ́n ti ilẹ̀ ní ìṣù báyìí tí bá ti tẹ́ dàrí ọgọ́ sọ tiẹ̀.
Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Mo ti fẹ́ ṣàlàyé tí ó yẹ yí báyìí. Ọ̀gá tẹ̀ wò, mo ìfẹ́ kí nǹkan kò ṣe mí. Kódà salary mi wọ́n ti fi kún, wọ́n fi kún sóṣù, wọ́n fi kún, wọ́n fi kún, wọ́n fi kún. Salary tí mo gbàgbé yìí, òṣìṣẹ́ ìjọba tó gbowó jù mí lọ yóò ti kàwé ní grade 5. Wọ́n láì mo gbowó sà, wọ́n sì jẹ́ náà. Pẹ̀sí mo mi wà láì.
Okay.
Mo mọ̀ ní sẹ́fíìsì o. Mo mọ̀ ní sẹ́fíìsì o.
Eré ló pe nǹkan tó gbé ẹ débi o. As we speak, ìyàwó ọ̀gá ẹ̀ ó wà láhàámọ́ lọ́dọ̀ wa. Tó o bá dẹ̀ rò pọ́rọ̀ eré ni bèbè wọn ló wà o. Because ìgbà téèyàn jẹ́yàn dáadáa bẹ́ẹ̀ sí ẹ. As you rightly said, tó jẹ́ olórí ẹ, ibo ló wá wà as the gate man of the house tí ikú dẹ̀ ṣe wọlé tó ṣe pa olórí ẹ.
Ikú èyí tó ṣe yóò dà o. Ikú èyí tó ṣe yóò dà tó mọ̀ pọ̀ kan kó wọ́n mọ́ mi lọ́wọ́ báyìí. Wọ́n rò bóyá mi bọ́ sẹ́mi sẹ́mi. Ẹ sà, ìyàwó ọ̀gá ní ṣe báyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá. Nígbà wọn ti jayé nu ilé tí wọ́n ti ṣe tó ti ń pọ̀pù tí wọ́n ti gbọ̀ kù táwọn èèyàn ti jó tó ti hóye. Ẹ̀yìn àǹtí kan báyìí wá wà, ọ̀rẹ́ ọ̀gá ni wọ́n. Àwọn náà gbé písà wá fún mi lẹ́nu géètì àtọ́tí. Ibi kébìrì ò fi jayé ara mi. Kété tí mo mú bárọ̀mù báyìí tí mo sì jẹ písà díẹ̀, mo sùn lọ ní o. Nítorí ẹ tí mo lè sọ nípa bọ́gà ṣe kú, bí kú ṣe wọlé, bí gbogbo ti tẹ̀lé tí lè fi mọ́jọ́ kejì, tí n bá sọ nǹkan kan wọ́n parọ́ ni. Ní tí mo rántí mọ́ ni pé mo mú bárọ̀mù, bárọ̀mù sì lọ rọ́ọ̀nù mi dépò tí wọ́n wà yìí.
Ọ̀dà, ok, ọ̀rẹ́ ọ̀gá ẹ̀ tó ń wí, tó bá rí, ṣé ò dá mọ̀? Then ibi tó ń gbé, bá a ṣe lè rí, because nǹkan tó lè yọ ẹ́ ní bèbè ẹ̀wọ̀n tó wà ní o, bí bẹ́ẹ̀ kọ́, bèbè ẹ̀wọ̀n ló wà báyìí.
Irú ewu wọn wá kàn yóò.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ asáré wọ́lọ́ ẹ lọ gbé jẹ́. Ayé làbá, ayé là ó fi sílẹ̀ sí lọ. Ayé asán, ayé òróró tó kún fún ẹ̀gbin. Ẹ̀dá Ádámọ̀ kí là ń wá ayé máa yà fún. Kí là ń wá ayé máa yà fún.
Madam Oyin Adéjọbí Adégbènrò.
Yeah, that's my name. Mi ò rò pé mo rójú yìí.
Well, my name is Detective Olukolo, and here is Funsho.
Kí ni mo lè ṣe fún wọn?
Well, May 3rd of this month, kí ló mọ̀ nípa ikú olóògbé kan, Kevin Gbàdámọ́sí, lọ́jọ́ ayẹyẹ ọjọ́ ìbí ìyàwó ẹ̀?
Kelvin, olóògbé.
Kí ló mọ̀ nípa ẹ̀? Oyin Adéjọbí Adégbènrò, àdédé wa mọ̀ ẹ́, àti research ẹ̀ ká tó wá mọ̀ ẹ́. Now, mo fẹ́ kó sọ fún mi Kí ló ṣẹlẹ̀ ní May 3rd ọdún tàwa yìí, lọ́jọ́ ọjọ́ ìbí ìyàwó olóògbé Kevin Gbàdámọ́sí?
Officer, gbogbo nǹkan tí bá mọ̀ pa ẹ̀ ni màá sọ fún yín. Lóòótọ́ lèmi àti olóògbé Kelvin tá à ń fẹ́ra wa, a dẹ̀ nífẹ̀ẹ́ ra wa gan-an ni. But torí pé ó stop láti máa pick call mi ni mo ṣe wá níjọ́ birthday ìyàwó ẹ̀.
Ó stop láti máa gbé call ẹ̀. Ìyẹn náà tó ẹ̀ṣẹ̀. So ìtorí ẹ̀ ló ṣe rò pé bóyá ikú ló tọ́ sí.
Báwo mo ṣe máa ro kúrò? Ẹni tó fẹ́ fún mi ní ₦5 million ni màá rokú sí. Yes, ó fẹ́ fún mi 5 million kí lè fi òun àti ìyàwó òun lẹ̀.
Ó fẹ́ fún ẹ ní ₦5 million?
Bẹ́ẹ̀ni.
And ó dẹ̀ wá fún ẹ?
Rárá o, mò ń pè kó gbé call mi o.
But ìwádìí tàwa sọ fún wa pé ìwọ ló pe last, you were the last caller on his call logs.
Ah, torí owó tó fẹ́ fún mi ni mo ṣe ń pè é. Babe, I don't like the fact that you're beating your wife. Ṣé tó bá filẹ̀ tó fẹ́ mi, bó ṣe máa máa nà mí nìyẹn?
Stop! How will I beat my angel? My love, my godsend. No, it's not my philosophy of life to beat a woman. No. Ó máa ń bí mi inú ni mo ṣe máa ń nà.
I want you to stop beating her. Ṣé o mọ̀ pé tó bá continue, ẹ lè break up? Ó dẹ̀ mọ̀ pé plans wa ni pé ká inherit property bàbá ẹ̀ àti ti popsi ẹ̀, ó lè jẹ́ tiwa. But tí o bá stop, ó possible ká fail.
You know why I love you so much? It's because of all this advice. You are so intelligent. Máa stop láti máa lọ from next month.
Why next month?
Because next month is our birthday. Orí pọ́kọ ẹ náà wá intelligent gan. A lè rí ní rí pé okay, special day mi ló change sí mi.
And I have a plan. Over 4 hours ni mo ti ń pè ẹ́, Kelvin, so pick call me. Eh? Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí o. You are playing on my intelligence. Àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Torí ẹni tí ò mọ̀ ẹ́ máa bá káàánú. Àwọn òbí àdẹ fojú sunkún ẹ̀.
Kò mà sẹ́ni tó gbin lásán kan tó wá fi ká kókó. Dájúdájú ohun àbágbìn là máa ká. Ohun bá ti gbìn ló máa ká. Ojú bá rí mọ́ lópin ayé. Ibi ojú bá rí mọ́ lópin ayé o. Ọjọ́ àbákú ọ̀la dẹ̀rẹ̀. Ọjọ́ àbákú o. Ó ti pa ìdàpá ní o, dandan ni yóò sì dákú o. Ẹ ò rí bálágbára.
Ṣé o mọ̀ pé òun ní ìyá mi ìsìnbọn mi? Mi ò dẹ̀ lè sọ pé mo mọ ọmọ mi títí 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 kí n má tiẹ̀ lè sọ wípé òkè jẹ́ ń béèrè lọ́wọ́ òun fúnra ẹ̀ nà. Wò ó, a kì í farapamọ́ fẹ́ni tó bá máa sìn wá o. Wò ó, béèyàn bá tafà sókè tó yé dóborí, bọ́ba ayé kan ò bá rí, ọba ọ̀run wò ó. Ṣìkàṣìkà kan ò lè wá tẹsẹ̀ mọ́rìn ká bọ́ lọ́hùn wájú. Ọlọ́run má jẹ́ arógun ẹ̀ fún àtẹ ìdí. Ta ní kíní kan ò lè lò? Ọlọ́run má jẹ́ ká rí ni.
Mommy, stop, just stop. I love my husband. Mommy mi, ẹ jọ̀ọ́, I believe.
Ọkọ mi, I know that you don't do it.
You're the only one I have with my daddy right now.
I know, I know. Òṣèré wọ́n ní ṣé o mọ̀ pé kò possible náà kéèyàn rí níyàn gbà kó má miss ẹ̀. I know you didn't do it.
Mo tún láti béèrè lẹ́ẹ̀kan sí because Ọlọ́run má jẹ́ kí dìdí wẹ́ fún òní fún wa o.
Mommy, please.
Kò sẹ́ni tí ò lè yá lò.
Mommy, stop. Just stop, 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 please, Mommy.
Ó ti dá, mo ti gbọ́ ọkọ mi.
When will I come out?
I know, I am just asking. Okay, I know. Ọmọ kí mo ti mọ̀ òtítọ́ yẹn mo ti mọ̀. I know the truth, okay? Mo mọ̀ pé èmi mọ̀.
I didn't kill him.
I know you didn't. I know.
Mommy, believe me, please.
Ṣé o rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣé o mọ̀ rẹ bàbá yẹn? The son.
Yes, Mommy.
Òun ló wà lórí case ẹ̀. Ṣé o dẹ̀ mọ̀ wípé tí yẹn ò bá tójú bọ̀ kó tú jálajàla kò ní kó ń díẹ̀. So we're on the same road.
Mommy,
It's don't say help you. We're already doing our best.
Mommy, this place, this place is not good.
A ní má worry. I know.
Mommy, ọ̀sán gbogbo ẹ̀wọ̀ ẹ̀fọ́ ńlá ńlá ibi tí mo ti wẹ̀ for days. Mommy, please help me. Mommy, mi ẹ jọ̀ọ́.
You are what?
Mommy, mi ẹ jọ̀ọ́. Mommy, mi ẹ má lọ.
Officer,
Mommy.
Eh, officer.
Mommy, ẹ má. Mommy, mommy, please help me. Mommy, mommy, please don't go.
Ọkọ mi.
Mommy, mi ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n mi, kí ló dé tí àgbà yín sọ̀rọ̀ bí èwe lóògùn tá a jọ jogún rẹ̀, àbí torí pé ẹ̀yin ò tẹ̀lé lànà yìí lẹ́sẹ̀ mọ́ tó kàn nígbà wọ́n fi kú ọmọ dá yín lóró tẹ́ wá káwọ́ gbéra?
Kódà ó ju pé wọ́n káwọ́ gbéra lọ. Bí mo ṣe yí wọn sí polo báyìí ni wọ́n yí mi sébè. Ìwọ́n ní rárá o, kì í ṣe èèyàn wọ́n ní ọ̀pá mọ́ ọmọ gọlọṣọ gọlọṣọ tó tó yẹn, ọmọ tó tójú bọ́ tá à ń retí pé kó máa mú jẹ wá fún wa. Tẹ̀sí mọ́ ohun tó wà nílẹ̀, tẹ wá rí i pé wọ́n pa, tẹ wá ní kì í fi kí nílẹ̀.
Ẹ wo àbúrò, ó máa wò ó tiẹ̀.
Wọ́n máa
Èmi ti fi ìjà fọlọ́run jà nítorí kò sí ewé kan tó máa bọ́ lára igi tọ́lọ́run ò mọ̀ sí.
Irọ́ ni, irọ́ ni, kì í ṣe gbogbo ewé tó ń bọ́ lára igi lọ́lọ́run mọ̀ sí. Ẹ mọ̀ pé kàlẹ́ nìyàn. Wọ́n ti rí i pé ọmọ yìí olú ọmọ ni fún mi. Wọ́n ti rí i pé òun ló dín gbogbo nǹkan bàbá ẹ̀ mú. Wọ́n wá wò ṣùṣùṣùṣù, wọ́n lọ pa. Ẹ wá ní pé àbúrò Ọlọ́run ni. Ọlọ́run ò lè mọ́ láíláí ìṣiṣẹ́ Ọlọ́run, ẹ má bá mi sọ.
Ẹ wo bí ẹ mọ̀ jẹ́ ń tàn yín, ṣé ẹlẹ́ni tó pa Kevin bí ẹ pé èèyàn pa olú ọmọ ìdílé wa ni?
Ọlọ́run.
Ẹ tó sì pa gúnugún báyìí kì í kádùn, ẹ tó pa kàlàmọ̀gò kì í kásù, ẹ tó bá pa lékèlékè kì í ká fún. Ẹ wo bí èmi mọ̀ tí ń ṣe.
Àṣẹ,
Kí ló fẹ́ ṣe?
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ rí tí n bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan tẹ́lẹ̀, torí pé ẹni kí ni mo fẹ́ ṣe o, èmi ò wá ṣe nǹkan sí i. Ẹ wo bí ẹ̀gbọ́n mi, ṣé ẹ rí tí n bá parí iṣẹ́ ìtàn, ìjì ó jà yóò dominú àgbọn ni.
àṣẹ,
Ẹ wo bí odò ó gbẹ́wùrà wíwọ̀, orò ó wà ké yànmùyànmù.
àṣẹ,
Ẹni tó pa Kevin yóò fọwọ́ járí báyìí, yóò fọwọ́ járí tí yóò mọ pariwo, tí yóò mọ kà láì bí lẹ́jọ́.
àṣẹ,
Fún ara yín báyìí lẹ́fojú ara yín rí ojú àṣebí.
àṣẹ o.
Tí ò bá sí tìyá yìí tí ò jẹ́ kí n sinmi nínú ilé, èmi ti fi ìjà lẹ̀ fọlọ́run jà.
Ẹ̀gbọ́n mi, ẹ wo bí gbogbo ìgbà kọ́ lèèyàn máa ń gbà fọlọ́run.
Èmi ò fi dálẹ̀ fọlọ́run jà o.
Bẹ́ẹ̀ lòmíì bá fẹ́ fọwọ́ àjùní lọ gbani lójú, ó yẹ kéèyàn kọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fọkàn ara yín balẹ̀, ẹni tó pa Kevin kò lè nísinmi tí ó fẹ́nu ara rẹ̀ kà.
Àṣẹ, àṣẹ.
Kí ni? Kí ló dé?
Ah, bàbá Kẹ́fì, ọmọ tó jẹ́ kó ti tójú bọ́ tí kì í ṣe ọmọ kékeré tí wọ́n wá wò ṣùṣùṣù tó fi dá wa lójú. Èmi ò ní gbà o, Ọlọ́run ò ní jẹ́ ìyàgbọ́n alẹ́. Ah, ẹlẹ́dàá mi kọ.
Ibi ojú bá rí mọ́ lọ pín ayé o.
Ọ̀yà ọ̀fà. Kí ló ń ṣe?
Ẹ má bínú, iṣẹ́ yín ti parí. Jíà oil nìkan ló kù tí mo fẹ́ dà. Jíà oil nìkan níṣẹ́ yín kù tí mo fẹ́ dà.
Ó kù jíà nìkan.
Bẹ́ẹ̀, jíà oil nìkan.
Ọ̀rẹ́ ti parí ẹ̀.
Mo ti ọ̀rọ̀ ọmọọṣẹ́ mi lórí burúkú tí mo ń látàárọ̀ yìí. Àná níjà ẹ sì pè mí o, tọ́ ní ẹ lò sùn Ọyọ́ àdọ́ọ̀lì. Torí ẹ lọ ẹkùn ẹ pé 4 years olórí burúkú yìí ló lásán.
What's the problem?
Ẹ jọ̀ọ́, ẹ fún mi 2 minutes, ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n.
Samson Fadeji. Lọ free ìyàwó mi. Ó mọ nǹkan tó máa sọ tó bá dé station. Go and free my wife. Go and free my wife.
Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ mí lẹ́nu? Ó máa wù mí tẹ́ bá lè record mi, so that for record purpose. Mi ní fẹ́ kẹ́ hard mọ́rọ̀ mi tàbí kẹ́ yọ kú ńbẹ̀, ó máa dùn mí gan.
And I'm double sure pé it's going to help your investigation. Ó máa help your investigation yìí gan gidi.
No problem. I record this on the phone.
Okay. Ẹ ṣe. Ọdún ni mí, mi ò kí ń ṣe àìmọ̀ fún olóko tòun. But you see, àwọn ìwà kan wà tó jẹ́ pé kò sí orúkọ méjì fún ju pé kéèyàn rúdù lọ. Kéèyàn worú mi kí n máa jẹun kó dẹ̀ gbó jẹun wájú mi. Ọ̀ kí n máa báyọ̀ sọ̀rọ̀ sí, á kọ̀ fún mi gbàjú. And I felt, why? Nǹkan tá à ń drag tó wà lẹ́yìn kò ní tó bó ṣe ṣe yìí náà. You understand? Boy, you're rude. You are not getting it. Okay, let me break it down. Ṣe rí ọkọ tiẹ̀ tó ṣaláìsí yẹn, tẹ́ ẹ torí ẹ̀ detain òun síbí yẹn, wàláì, òun kọ́ ló pa. Yes, ọkọ tiẹ̀ tó ṣaláìsí yẹn, òun ló para.
Kí ni gbogbo eléyìí báyìí? Èyí tó ti mọ́ títọ́.
Hello? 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 Ah, gone too soon.
Sam, right?
Oh yeah, Bádéjọ. Nice to meet you again.
Kí ló ń ṣe lẹ́mi?
Okay. I'm sure you know pé ní birthday Ayọ̀mídé, mo dẹ̀ ní kí n wá kí happy birthday. From the look of things, ó dà pé tí you are a bit tipsy. Ọ̀tọ̀ ni. You know, tó bá ti mu anything tó bá ti wà above 5% alcoholic, you man get tipsy easily. So next time, make sure pé manage it débi pé kò ní máa, kò ní máa wà tipsy báyẹn lójú àwọn èèyàn. It's alright.
Ó rán mi létí pé ex ẹ̀ ní ẹ̀, right?
Oh yeah, but we are friends now.
Leave my house.
Má ṣe yẹn, mi wá bí wàá bá ìjà má bẹ́ẹ̀ ṣe fàájì. Anyways, gift mi ní fún lélẹ̀.
Oh, leave my house.
Okay. Bá mi jí.
Ah, kí n bẹ́ẹ̀ jíyàwó mi.
Ẹ kó rí pé mo wá.
Leave my house.
Ibi ọkùnrin ló ti ní.
Leave my house.
Inú wa bá ìjà. Ilé ayé ò lè tó bẹ́ẹ̀ yẹn. Pé mo ti fẹ́ èèyàn kan rí, ìwọ náà dẹ̀ ń fẹ́ nìyẹn lọ́wọ́lọ́wọ́ sí. Ọdún pẹ̀lú mi ò tún ní fẹ́ nìyẹn mọ́ lẹ́yìn mi àti.
Leave my house. Leave my house. Leave my house.
Ìyàwó ẹ̀ sọ pé wọ́n lọ burú gan. Wọ́n lọ lágídí gan.
Leave my house.
Má ranjú mọ́ mi o.
Leave my house.
Máa fún ẹ yóò dànù àwọn sí ẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ náà ọ̀rọ̀ iṣẹ́ mi rèé bọ́ náà gbà lónìí. A kó fún ẹgbẹ́ wa. Ọ̀rọ̀ iṣẹ́ bá gbà lónìí ṣe bí wèrè. Kí ló ń ṣe? Aṣọ tí ẹ ní. Omi kanlẹ̀. Má ó dà kó fẹ́ jẹ. O lè jẹ méjì.
Lie down. Ha? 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 Ha?
Oh yes. See, on a normal day, eh? Kò lè gba méjì. In fact, kò tiẹ̀ wá jẹ́ yọkan. But mi ò fọwọ́ kàn mẹ́. Wọn mi kàn ṣàkárà ẹ̀ ni ó kàn cross bẹ́ẹ̀. Wo máa fa èmi o, máa fún mi láṣọ, wàá tún máa gbọ́ o. Wà mi máa fún ẹ lọ́kọ̀, wàá lọ bọ́kọ ẹ̀ sìn. Kí ló ṣe? Ṣé mo pọ̀ ọkọ ẹ ni? Òkọ́ ló lọ́wọ́ ṣe bí Van Damme tó para ẹ ni. You see now, ó wá bẹ̀rẹ̀ sí disturb mi, a máa yọ sí mi káàkiri lójú oorun, ẹ lọ bí lọ fún ìyàwó mi lọ sí. Mi kàn feel pé nǹkan tó ń ṣe ẹ kò ní ìdẹ̀mẹ́. Wọ́n máa jẹun, wọ́n máa gbóná wájú mi, èmi nìkan mo dẹ̀ ń rí. Wọ́n máa bá wọn sọ̀rọ̀ akọ̀ fún ìgbàjú ni mo kàn feel pé tó wáyé pé ibi tó wà yẹn lèmi wà yẹn, mi máa nà. Wá tún máa gbọ́, wá wọ́n jọ ò ṣe ọgbẹ́ tí mo mọ jáde, ó yá.
Madam, ẹ take it easy.
Madam, madam, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ṣé fẹ́ yanjú case fúnra yín ni? Come on now, let's get to the root of this thing now.
Ayọ̀ mi ló pa yẹ.
Hold on, hold on. Ẹ continue, ẹ continue, ẹ continue.
From where?
Yes, continue, continue.
Mi ò understand. Ṣé mi ò sọ kankan tán ní kí n continue àbí?
Ọ̀rọ̀ tẹ sọ sínsìn
Èmi?
Ọ̀rọ̀ tẹ wá sọ tẹ tí sọ. Please, bá mi mú fóònù yẹn, hold on to it.
Mo sọ nǹkan fún yín?
Yes.
Ah, Ọlọ́run ṣeun nìyẹn. Bọ́lọ́run ṣe ni ó máa rí nìyẹn. Ọkọ ọba, àdá ọba kò ní ṣáì lẹ́sẹ̀. Ẹ ní ṣiṣẹ́ ìṣe. Ẹ mú láti máa lọ́n tèmi. Thank you so much for.
Oh, sorry, hold on, hold on. Ẹ lè lọ, ẹ lè lọ. Ẹ jẹ́ kí ẹ máa ní láti dúró tá a máa fi parí case yìí.
Sá.
Ẹ máa dúró ká lè parí case yìí kó lè níyànjú tán.
Kí ni mo ṣe?
No, ẹ ṣe nǹkan kan. Ẹ̀yin ti sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀. So ẹ kọ, ẹ má worry, ẹ ní problem. Please detain him.
Eh?
Yes.
For what?
Ẹ fún nǹkan tẹ́ sọ náà ni.
Yeah, Mr. Man,
Ẹ lọ pàdé, ẹ lọ pàdé, ẹ lọ pàdé, tó bá ti parí ẹ máa pàdé ooo.
Stand up, Mr. Man. Stand up. Ẹ dìde, dìde, dìde.
Please follow him, follow him.
Follow me.
Follow them, follow them, olórí burúkú ayé rẹ̀.
Madam, madam, madam. Ẹ wo, ó yẹ kí mi máa dùn báyìí o. And inú mi dùn láti congratulate yín. Congratulations. Pé a tiẹ̀ ti rí ẹni tó pa ọkọ yín, ẹ̀yin ti free. Ó tó nǹkan dùnú náà.
Àgbo ewúro fọ́mọ ní kejì mú tẹ́tí kó gbọ́. Bó o fẹ́ bó o kọ̀ wá mú gbákan díẹ̀ níbẹ̀ kó tó lọ. Alápàtàkì ló dé tó rí kó tó fi gbé bẹnu. Ọmọ ẹranko tó ti dá lóró ńkọ́. Kò mà sẹ́ni tó gbin lásán kan tó wá fi ká kókó. Dájúdájú ohun àbágbìn là máa ká. Ohun bá ti gbìn ló máa ká. Ojú bá rí mọ́ lópin ayé. Ibi ojú bá rí mọ́ lópin ayé o. Ọjọ́ àbákú ọ̀la dẹ̀rẹ̀. Ọjọ́ àbákú o. Ó ti pa ìdàgbà ní o, dandan ni yóò sì dákú o. Ẹ ò rí bálágbára ṣe ṣubú. Ẹni Ọjọ́